Farabalẹ̀, ìlú sẹ́lò wà. Ìrìbàbà kúkúkúkú síra tutukudu. Farabalẹ̀, orí ìlú sẹ́lò wà. Àwa iná ni àwọn ọmọ iná ni orí ọmọ táǹpẹ̀ júmì ní kúrú bọ̀ máìtì èèyàn táǹpẹ̀ ní ay ní òòrè mi, èmi kankan ní ojú Olúwa wòlíì Àmọ́dù jẹ́ ń fún ẹ ní àdúrà kan. Májẹ̀mú tó ń tẹ̀lé ìgbín àti ìkarahun, májẹ̀mú wo ló ní pé kébi máa pa ẹ́ láàárọ̀ kùtùkùtù? Májẹ̀mú wo ló ní pé kébi máa pa ẹ́ lákòókò àwẹ̀ tó yàn fún ọ? Ó yá, bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Mo ní pé ta ló ń ta watermelon ayé rẹ nínú wheelbarrow? Ọ̀run gbà lọ́wọ́ rẹ̀, gbé lọ sí Shoprite. Tún sọ pé ta lẹni tó jẹrun ayé rẹ nínú pósí? Ọ̀run gbà lọ sókè. Mo ní pé ta ló jù ọ́ sínú omi òkun? Ọ̀run gbé ẹ lọ sínú iná. Ó gbàdúrà rẹ.
Má yẹ kẹ́mi gbé mi, má yẹ kẹ́mi gbé mi.